Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Good evening, everybody. Ẹ káàsán o. Ṣé dáadáa la bá yín? Kẹ̀kẹ́ rí mi dáadáa. Eléyìí tí bá ṣe báyìí, ó máa ń dàbẹ̀ ní pé mo sanra gan. Mo sanra gan náà ni. Mo sanra gan náà ni. Mo sanra gan. Yes o. Ọ̀rọ̀ ọmọ mi Lizzy, òun ni mo wá sọ ń bì lónìí. Ẹ káàsán, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà concern nípa Lizzy Anjorin, tẹ́ wà concern genuinely. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ògo yín ló máa lò tó máa tún fi climb up sí year 2025, nítorí pé tá a bá lé ní, tá a bá bá ní, ìwọ̀n là ń bá ní ṣọ̀tá mọ́ ẹ́. Lizzy gbọ́nà ẹ̀bùrú yọ sí àwọn ọlọ́tẹ̀ apá kan, lọ́tẹ̀ ọlọ́tẹ̀ tí kú, ọlọ́tẹ̀ tó kù sẹ́yìn etí yín á di. Bó wúkọ́, wàhálà ni; bó rẹ́rìn, ogun ni; bó ranjú, ogun ni; bó sọ̀rọ̀, ogun ni; bó ń jó, wàhálà; bí òjò, wàhálà; bó gbàṣọ báyìí, ẹ̀ẹ́dó gbàṣọ báyìí, ẹ̀ẹ́nódìdí 1 hour ló fi gbàṣọ. Bó tún máṣọ tó ṣe báyìí, ẹ̀ẹ́nódìdí 3 hours ló fi gbàṣọ. Bó tún wà ní site ẹ̀ tó fún aṣọ mọ́nú, ẹ̀ complain. Ìyẹn ni pé kò sọ́gbọ́n ta lè dá, kò sí wa tó lè wò, kò sọ́nà tẹ̀lé gbà tẹ̀lé fi táyé lọ́rùn o. Kò sí nǹkan tí Lizzy bá ṣe tó tẹ́yín lọ́rùn, nítorí pé ẹ ti rí gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ wípé, ah, tí mi ò bá dárúkọ ẹ̀, tàbí tí mi ò bá mú èèyàn tó mọ̀ ọ́, tàbí tí mi ò bá lọ ṣe pepper dem ní premiere movie, mi ò lè tà; tí mi ò bá dárúkọ ẹ̀, ọjà mi ò lè tà; tí mi ò bá dárúkọ ẹ̀, péjì mi ò ní lọ sókè. Ẹ bẹ́ẹ̀ ṣe ń dárúkọ ẹ̀, tẹ́ ẹ rò pé péjì yín lọ sókè, tẹ́ ẹ rò pé ẹ ní views yẹn, táwọn èèyàn wá ń wò yín pẹ̀lú ìsọkúsọ àti àrà burúkú tẹ̀ ń dá, ìyẹn ló máa mú bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn. Ìyẹn náà, ibi gíga ló mú Lizzy lọ, nítorí pé kí ni? Ojú kan tó kárí gbogbo ayé, ó ń wo everybody. Ó ń wo, kí ni mo sọ? Ó ń wo everybody. Ojú kan tó kárí ayé, ó ń wo everybody. Ẹ bá mi share ètò yìí, ẹ jẹ́ kó wọ ìgboro ayé lọ. Ẹ ní kí Lizzy dákẹ́. Tá a bá sọ fún kó dákẹ́, kò dákẹ́, kò gbọ́mọ̀ràn. Ta ni yín?
Ta ni yín láti fún nímọ̀ràn? Ṣẹ́yìn náà gbọ́? Ṣe gbọ́? Gbogbo ẹ̀yin ìṣínwìnrín kínkìnkín, ẹ̀yin analyst jájájá tó jẹ́ pé ẹ wá wo o, eléyìí tún ti sọ̀rọ̀ ń pa ẹ o. Bó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ nípa Portable boy kan báyìí tó lóun jẹ́ Aspri kìíní kan TV ẹ ó ní 60 views, 60K views. Jẹ́ kí ìyẹn ló máa ṣe oúnjẹ fún ẹ ní gbogbo next year yẹn. Bẹ́ẹ̀ bá fẹ́ tajà, bẹ́ẹ̀ bá rí nǹkan kan ṣe, ẹ wá jàdálẹ̀, ẹ wá nǹkan kan sọ. Ńgbò bá wá gbé fún yín padà, ẹ máa sá kiri, ẹ kọ́wọ́ bọnú, ẹ kọ́wọ́ bọnú. Ẹ̀yin ò kí ń rorí yín ni. Ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń retí Tádé bí ń pẹ́ lọ́ṣọ́ àdúrà ẹ ló máa ẹ̀rù ń bà á. Èmi mo sọ fún Lizzy kò má dákẹ́, kò lè dákẹ́. Màá dẹ̀ sọ àwọn reasons tí ò fi lè dákẹ́ fún yín. Màá mú yín lọ sí inú ìwé Samuel, in the book of Samuel in the Bible. Nígbà tí Anna àti Paulina àti ọkọ wọn tí wọ́n lọ, tí wọ́n fẹ́ lọ ṣe àjọ̀dún, tó jẹ́ pé iye ọmọ tí Paulina bá bí ní ọkọ ẹ̀ ló máa kó ẹran fún. Anna tí ò bí nǹkan kan, á kàn fi ìdajì ẹran á fi jù lórí pápápá. Nígbà tí Anna bọ́ sínú church níjọ́ kìíní àná kí Samuel tó rí, tó bá yẹ pé ó ń gbàdúrà jákè tó ṣe tó kọ̀ kúnlẹ̀ tó ṣe báyìí, tó ń sọ àdúrà yẹn sínú ẹ̀, ṣe rò pé ó lè ẹ ẹ ẹ tí Èlì fi rí, ṣe rò pé ó lè rí Samuel bí? Tó kàn ṣe báyìí, tó ń gbàdúrà jákẹ́jẹ́, ṣe mọ̀ pé Élì ò ní lọ sọ́dọ̀ ẹ̀ kó sọ pé ǹjọ́bìnrin yìí mọ tí yóò báyìí, ǹjẹ́ kí n sọ tí ló mu yóò báyìí, ẹ wo obìnrin bó ṣe ń ṣe. Ṣùgbọ́n irú àdúrà tó gbàǹjọ náà lọ́ọ̀ ni pé Olúwa, gbógun táwọn ọ̀tá mi, ọ̀tá ìdílé ìyá, ọ̀tá ìdílé bàbá tó ní mi ní ronú yín, Olúwa jẹ́ kí wọ́n kú dànù, Olúwa àníṣe ọmọ rere látọ̀dọ̀ rẹ wá, mo fẹ́ ọmọ rere màá fi jì ọ́, Olúwa àníṣe má jẹ́ kọ́ta yọ mi. Ó gbogbo ara, gbogbo ara ló fi gbàdúrà. Ìgbà yẹn ni Élì wá rí tó wá sọ yìí pé kí Ọlọ́run kọ́ kó mú gbogbo, kó dáhùn sí gbogbo ìbéèrè yẹn. Ìyẹn lẹ máa ń rí ní ayé ìsìn. Ẹ lè rí CAC church kan gbàdúrà àdákẹ́jẹ́, even in the Catholic. Ah, sister mi Olúṣọlá Yusuf, how are you? God bless you, my dear. Àwọn yẹn a máa lọ síwájú. Ẹ lè rí kí wọ́n dá kọ́ gbàdúrà. Àwọn Catholic gan tí wọ́n ti ń gbóhùn sókè. Ẹ gbọ́ ní ẹ gbóhùn sókè. Ó ṣe bàbá ní ayé ìsín, tó o bá gbóhùn sókè kó o sọ̀rọ̀. Mo bank, how are you? Ẹ bá mi share. Mo bank, mo bank, share, share, share. God bless you. Ẹ gbé bọ́ǹbù jáde ká máa yìn ìlú gbogbo àwọn ọ̀tá. So tẹ́ ẹ bá fẹ́ kí, tí bá fẹ́ kí Lizzy dákẹ́ kó má sọ̀rọ̀ mọ́ lónìí, kìdẹ́ kí ni ò ṣe ní sọ̀rọ̀? Wọ́n ń pọ̀ òun má gógó lẹ́nu. Wọn kì í pa, kí ni mo sọ fún yín? Wọn kì í pa ohùn mọ́ agogo lẹ́nu. Kógbá kógbá. Ẹ jẹ́ n gbá agogo mi wá. Agogo gbóná, bá mi gbé ago mi sí. Ọmọdé yìí tún ti gbágo lọ mú dẹ̀ ní kó máa kó gbogbo ẹ̀ sí. Gbogbo ẹ̀ gbọ́dọ̀ máa wà around oyin torí gbogbo àwọn tó bá wá síbi tó bá fẹ́ ṣe kíní, kí n máa fi, kí n foyin sẹ́nu, kí n fi ṣépè fún wọn. Iyọ̀, gbogbo ẹ̀ gbọ́dọ̀ máa wà láround mi. Nítorí náà ní pé Olúbùnmi Ògúntóyè, how are you? God bless you, love you loads. Babe mi, mo bank, ó wà fún ẹbí k o, má worry o, ìwọ lọkọ UK o. Ṣó mọ̀ pé látijọ́ tí aláyé ti dá iye ọkọ mẹ́ta nìmi máa ní, kan ní Naija, ìwọ ọkọ Amẹ́ríkà, ọkọ Dublin, ọkọ UK, ibi tí alágbára dé nìyẹn. Having said that, on a lighter mood, Lizzy ṣe máa dákẹ́, adákẹ́ fáwọn ọ̀tá, adákẹ́ fáwọn blackmailer, ajẹ́kẹ́ máa jẹ lọ. Ẹ mọ̀ yí pé ńgbà tó bá fún yín jẹ wáì, tó bá dákẹ́, ńgbò bá dákẹ́ fún yín, ẹ máa ẹ rò pé ti win. Ẹ máa sọ pé kò lè dákẹ́ ẹ.
Kò lè dákẹ́ fún yín o. Number one, she's an actor, she's an actress, somebody, an investor, somebody that is so lucrative, somebody that has a good business acumen. Kí ló fẹ́ dákẹ́ sí? Ní jíjáde tẹ̀mí bá tẹ bá rò pé tó yẹ pé mò ń ta African shop ni, tàbí pé mo ní saloon kan, tàbí pé mo ní fashion designing shop, tó yẹ pé iṣẹ́ ara mi ni mò ń ṣe ni, wàláì màá sì máa sọ̀rọ̀ Sọjí Olówó Yọ̀dọ̀la. Gbogbo wọn, àtẹ̀tọ́ wà ní Dublin, àtẹ̀tọ́ wà ní Nàìjíríà ń sìn, gbogbo wọn ni màá sì máa sọ̀rọ̀ ẹ̀, torí pé mo ní time, màá máa fi wọ́n tajà ni. Nǹkan tẹ́yìn náà ń ṣe ni ẹ fẹ́ fi ọmọ ọlọ́mọ tajà, ẹ wá rò pé ó máa dákẹ́. Nígbà tẹ́ gbé ọwọ́ kékeré báyìí, tẹ́ fi gba gbàs gbòs gbàs, ẹ dákẹ́, ẹ kọ́wọ́ yín bọnú aṣọ yín báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ kọ́wọ́ yín bọnú aṣọ. Tó bá yẹ pé ẹ ti gbé wá fún tó náà tó ń wò yín, bó ṣe máa wò yín, Lizzy ò lè dákẹ́. Ẹni tó bá máa kú nù yín ló máa kú. Ẹni tó bá dẹ̀ máa ṣe pepper dem gang, ibi tó bá ti ń ṣe pepper dem yóò hang mọ́ transformer. Àtẹ̀yìn tó jẹ́ wípé you are green grass under the green snake under the green grass, tẹ́ ń lo ẹnu ìṣó, tẹ́ rò pé tẹ́ bá gbẹ́nu ìṣó káàkiri, àtẹ̀yìn àtẹnu ìṣó tẹ́ ń gbé kiri, ẹ ti di millionaire àná débi tẹ́ bá tẹ́ ẹ ti di thousandaire àná débi tẹ́ máa di millionaire. Wọ́n sọ títí títí títí, wọ́n ní kò ní evening gown, kò lè wọ evening gown. Ọmọ ọlọ́mọ kì í ṣára lẹ̀, kì í kọ́yàn tà. Ntí Làlájì làwà tó fi owó bówó rà yóò wá gbé bọ́ta. No, that is not Lizzy. Ẹni tó lọ sí hajj lẹ́ẹ̀méje, ó yẹ kó máa borí, hijab ló yẹ kó máa lò gan. Ẹ rò pé àwa máa bá ìṣaralẹ̀ yẹn, evening gown tí gbogbo yín wọ̀ tó snatch yín, tẹ́ kọ́yàn, tẹ́ ṣọyàn báyìí, tẹ́ ẹ lè mí, tẹ́ ẹ lè mí, tẹ́ ẹ lè jẹun, tẹ́ ẹ lè jókòó. Ẹ rò pé a máa bá yín ṣe gbogbo orú rubbish yẹn? Ìyẹn náà fi ń ṣayọ̀, ìyẹn náà pèpè yàn ṣoríire. Ṣé ìyẹn náà pèpè yàn ṣoríire? Lizzy ò lè dákẹ́. Ẹnikẹ́ni tó bá wá fún, tó bá rí, tó bá kọ̀ tiẹ̀ tán gbé lọ fún, yóò dáhùn. Tí n bá sọ pé Lizzy dákẹ́, mo fẹ́ jà fún, èmi ò ní time láti jà fún. Iṣẹ́ mi ó ní àwọn ó ní line tìrín tíṣẹ́ mi gbà mọ́ láti lè ṣe gbogbo Facebook tí mò ń ṣe. Tí bá retire lọ́la, ẹ wá wò bóyá èmi gan máa fi social media lẹ̀. Tí bá ṣe ń jáde láàárọ̀ ni màmá jáde lọ́sàn-án, ni màmá jáde lálẹ́. Ẹ lọ sí ṣọ́ọ̀ṣì, ṣe dé MFM, ẹ dé CAC, ẹ dé gbogbo àwọn pásítọ̀ oríṣiríṣi, gbogbo pásítọ̀ tó wà lórí Facebook, ẹ gbọ́ bí tí wọ́n ti ní kó máa gbàdúrà ìdákẹ́jẹ́. Ṣe gbọ́ kí ló ń fa depression? Depression is that ọ̀rẹ́ ni bá ṣe, ọ̀rẹ́ ni ṣíà ọ̀rẹ́, ọ̀rẹ́ ni ṣẹ́ ọ̀rọ̀ fún, ọ̀rẹ́ ni bá sọ̀rọ̀. Bá ti jí láàárọ̀, wàá lọ wẹ̀, wàá tún padà sórí bẹ́ẹ̀dì ẹ. Ìgbà wo ni wàá yí aṣọ mọ́rí? N tó ń fa depression nìyẹn. When you speak out, when you talk, and social media live chat is there. Tọkọ ò bá sílé, tí ọ̀rẹ́ ni bá sọ̀rọ̀, á ṣáná sí live chat, àwọn ọ̀rẹ́ á wá. Bẹ́ẹ̀ yẹn, ọ̀rẹ́ tèmi tẹ̀ ṣe wà ń bí yín sìn, tẹ̀ ṣe wá fún mi ní support kí n òní. Tí bá ṣáná sí live chat tó yẹ pé èèyàn kan ló wà ń bẹ̀ ni màá máa sọ̀rọ̀ lọ́mí kíá. Àfi tó bá jẹ́ zero èèyàn ló wà ń bẹ̀ nìkan ni mi ní sọ̀rọ̀. Ṣùgbọ́n tí ẹyọ èèyàn kan bá wà ń bẹ̀, màá máa sọ̀rọ̀ mi lọ, torí pé n tó o bá ti sọ, problem shared is problem solved. Nínú yẹn náà, ó ń tajà ẹ̀ lọ. Kò séèyàn kankan tó wá sí shopping mall ẹ, kò kẹ́yìn lẹ ní ni ṣó gbégbá bára síta wípé kẹjọ o, ebi ń pa òun o, òun ò ta o. Ẹ wo, ó ti lose weight. Ṣe ẹ mọ weight ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ṣe ẹ gbé sórí scale, ẹ mọ weight ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ṣé ẹ mọ weight Lizzy? Bẹ́ẹ̀ ṣe sọ pé ó lose weight yẹn, ó mu slimming tea ẹ̀, ó ń ta slimming tea ẹ̀, ó ní so many products tó ń tà nínú shopping mall ẹ̀ yẹn tẹ́yìn ò mọ̀.
Ẹni kò ní gold stand, kò ní earring stand, kò dìgbà tíyàn bá ní. Ẹ lọ wò wọ́n, ẹ lọ sí Ọ̀rànyàn nílùú Ìbàdàn, àwọn tó ń ta gold, yálàyà gold, ìyálàyà gold nílùú Ìbàdàn, ìyálàyà diamond, wọn ò ní stand. Tẹ bá wọ ṣọ́ọ̀pù wọn gan, inú pákó ní ṣọ́ọ̀pù wọn wà. Wọ́n rí gold yẹn mọ́lẹ̀ lẹ́ẹ̀ni, wọ́n rẹ́lẹ̀, wọ́n rí mọ́lẹ̀. Tẹ bá fẹ́ bẹ́ẹ̀ ṣe ń fẹ́ ní irú èwo lẹ fẹ́, kí ni quantity tẹ fẹ́, diamond èwo lẹ fẹ́, wọ́n máa mú jáde, grade 1 ní, grade 2 ní, grade kìíní, grade 8, wọ́n á fi hàn yín báyìí ni. Stand wo lẹ ní kò ní? Ẹni kò ní gold stand, kò ní earring stand. Àyè wà ní ṣọ́ọ̀bù tí yín lẹ lè tó sí rẹ́rẹ́rẹ́, kò ní náà nìyẹn. But that does not mean pé kò tà á. Àwa ti lọ sí ìtìlẹ̀ àlọ́ra gold ńbẹ̀. Mélòó náà display? Mélòó náà display? Mélòó òun ni wọ́n display? Ìsínlẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ̀. Torí náà ní pé kò lè dákẹ́. In as much as mo tún ti gboyè kún oyè mi lẹ́yìn ìgbà tí mo kúrò ní godmother, special adviser ni mo jẹ́ fún. So gbogbo ẹ̀yin tẹ́ wá ń bá mi, mọ́mì, mọ́mì dáadáa ni yín, mọ́mì alálùbáríkà, ṣùgbọ́n ẹ bá sọ fún Lizzy kó dákẹ́, ẹ lọ sọ fún àwọn tó ń bu kó dákẹ́. Ẹni àwọn tí ò tó tẹni ẹ kó má dá wọn lóhùn, kó má bọ́bọ́ wọn jáwùrà. Ẹ mọ̀ pé ibi tọ́rọ̀ tí wọ́n gbé etí tó bá gbà lọ ò ní gbà bọ̀. Àwọn tó bá gbọ́rọ̀ tiẹ̀ náà lẹ́nu ẹ̀, bó bá ṣọdún kan náà tó gbọ́ n tó bá ń sọ, nítorí pé àwọn shows tí mo ti ṣe, ẹ̀yọ̀ kan wá bá mi bóyá lánàá àbí ìjẹta ni lónìí, àmọ́ mi ẹ bá ṣe gan ni o, ẹ ṣe show kan lórí ẹ̀pà gbóyí mi ká. Mo ní show tá a ti ṣe bí about 2 weeks ago nìyẹn, àwọn ṣẹ̀ṣẹ̀ ń rí ni bó ṣe rí náà nìyẹn. So ìgbà míì tí àwọn haters wọn bá ti sọ nǹkan burúkú, tóun náà sọ tiẹ̀, tẹ́ gbọ́ ti haters yẹn, ẹ lè gbọ́ ti haters yẹn ní January, ẹ lè wá gbọ́ ti tiẹ̀ ní August, ẹ link ẹ̀ together. Kò lè dákẹ́. In as much as tí mo jẹ́ special adviser and her mother, mo ń sọ fún yín. Ẹ pẹ́ Adébímpé yẹn làwọn ń retí báyìí. Ìwà mi ò rí bẹ́ẹ̀, èmi ò ń ṣe blackmailer, mi ò dẹ̀ kí ń ṣe alájẹsẹ́. Wàláì ọmọ mi, mo gbaṣọ, mo gbaṣọ dànù, mo gbaṣọ, mo gba bùbá àtìró, mo gba ètò tí ó bùbá àtìró, mo gba búbù, mo gba oríṣiríṣi. Èmi ò kí ń ṣe alájẹsẹ́. Ẹ wo Lẹ́kí sí Àlárì, 8 hours lọmọ yẹn fi rìn from Lekki to Àlárì tó wá bá mi ṣe nǹkan. Ah, bí Lizzy wá síwájú ilé mi lónìí tó lù mí lálùbọ́lẹ̀ tó ń fíìmù ẹ̀, máa sọ fún gbogbo yín ni pé, ah, ẹ rí content èmi àti Lizzy ṣe, ẹ rí bó ṣe ń lù mí, content ni màá pè fún yín. Wàláì, bẹ́ẹ̀ rí báyìí tó ń lù mí, tó ń fíìmù ẹ̀, tó kọ́ àwọn dògòdògò wá tó wá lù mí, content ni. Orí mi ò ní jẹ́ kí n bu ìka tó ti feed mi, kí n bu jẹ báyìí. Mo gbé Lizzy àtànàmáyọ̀wá, mo gbé wọn sórí ara. London lànàmáyọ̀wá wà náà, mo bímọ náà, kò dé, kò wá síbi ìkómọ, kò fi ẹni tí ìránṣẹ́ lẹ́ni tá à ń bá lọ kóòtù tí mo fẹ́ wu ẹ̀mí mi wéwu fún. Tí bá dẹ̀ lọ sí Nàìjíríà ni mo dọ́dọ̀ Lizzy, mi dọ́dọ̀ Lizzy, bá sọ pé Lizzy, mo wà ní Nàìjíríà, ah, á ní mọ́mí ṣẹ̀bá dọ́dọ̀ mi. Tí bá ti ní wo Lẹ́kì yín yẹn jìnnà, Ìbàdàn ni mò ń lọ bí mo ṣe wà yìí, èyí Àkúrẹ́ ni mò ń lọ tí mo ṣe wà yìí, màá gbọ́ gbàngàn, mọ́mí, ẹ fi lè repo sí mọ́tò, ẹ fi lè san owó mọ́tò tó mi ò ní mọ́tò Nàìjíríà. Mo ti jẹ́ dodo, mi ò lè sọ dodo. Bẹ́ẹ̀ ni tí bá lọ sí Nàìjíríà, mi kì í mówó dání, mi ò kì í mú, kí ni mo sọ, mi ò kì í mówó dání. Àwọn tèmi, àwọn tó fẹ́ràn mi ni wọ́n máa sponsor mi. Ó dẹ̀ wà nínú wọn. Àmọ́ mi ẹ wà ní wá sọ́dọ̀ wa, ó dáa, ẹ fi eléyìí, ẹ fi gbé Uber wá gbàgán. Màá sọ fún un tó bá tún bá sọ wò ó, mi ò dọ́dọ̀ ẹ, mo ti wà ní airport. Mọ́mí mi wà ní wo, ó tún dìgbà mi wo, mi ráyè àti dọ́dọ̀ ẹ lélẹ́yìí ni. Bó ṣe rí nìyẹn.
For life ni. Bó bọ́ síta báyìí tó sọ pé mi ò like mummy Adébímpé aláṣàdúrà yẹn, ẹ kíní kan, màá sọ fún yín, màá ní à ń create content ni o. Màá ní ẹ rí Lizzy, ẹ rí content tó wá create yẹn, ọmọ mi ni. Mo dúró tán, mo dúró tì ní. Kò sí tó ṣe. Kí ló ṣe fún mi? Kí ló ṣe fún àwọn tó ń bu ẹni advice? Ẹ̀yin dẹ̀ ní wọ́n advice yín, àwọn ẹ̀gbọ́n yín advice yín, ìyá yín advice yín, ọkọ yín advice yín. Ẹ̀ bọ́ síta, ẹ̀ sì máa jójú òṣì. Ẹ̀ bọ́ síta, ẹ̀ máa ranjú tó bá jọkùnrin náà níyín. Ẹ̀ bọ́ síta, ẹ̀ ní ó wúkọ́ eléyìí. Mo tiẹ̀ lélẹ̀ tí mo tiẹ̀ kà láàárọ̀ yìí tiẹ̀ ó tiẹ̀ ah ẹ ẹ Lizzy àti dúró tiẹ̀ rí o. Ẹ ìwọ náà follow mi rí. Ọmọ kékeré, ọmọ òṣì, ẹlẹ́nu gàtàgàtà, ọmọ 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 òfò, ọmọ àdánù. Ẹ ètò pálá bó ṣe tí Aláàfin sí yòòhò òótọ́. Who the hell are you? Gbogbo yín lẹ̀ ń ṣe fracas. What is fracas? Wọn ò ní gé bí o. Ibi tí mo ti fẹ́ define fracas, àwọn olórí burúkú, àwọn olóṣì, wọn ò ní gé o. Láyọ̀ Aristobon, Aproko Canada, anybody, àwọn blogs tó wà ní under Warriors, àwọn nìkan ni mo fún ní àṣẹ láti gé fíìmù mi àbí chat mi. Tí any other blog bá gé, owó tẹ́ fẹ́ pa lọ́dún yẹn ní péjì yín máa mú wálẹ̀. Kí ni mo sọ? Màá mú péjì yín, màá gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́. Ẹ ní rí nǹkan ṣe, wọ́n á bá níyín for 45 days. Ẹ wá nípa owó kankan mọ́. Read my lips. Wàláì, Bible mo gbé dání. Lẹ́yìn Láyọ̀ Aristobon, Aproko Canada, Aproko Land àti gbogbo àwọn blogs tó wà ní Warrior Team, tí n bá rí èèyàn tó gbé, tó cut fíìmù mi tàbí tó cut fídíò mi, tó cut live chat mi, màá bá yín ta tán kanlẹ̀ ni. Ẹ wá rò pé tó bá jẹ́ yí pé kì í ṣe pé mò ń ṣiṣẹ́ ìjọba, mò ń ṣiṣẹ́ fún yàn táwọn kan kà sí síìnì, mò ń ṣiṣẹ́ fún yàn ni. Ọjọ́ tí mi ò bá ṣiṣẹ́ fún yàn, wọ́n máa jáde láàárọ̀, máa jáde lọ́sàn-án, máa jáde lálẹ́. Bọ́mọ kékeré, ọmọ òní bó tutọ́ sí mi lára, máa rẹ́ dànù torí wọ́n ràn wá ni. What is fracas? Fracas is when tí somebody bá sọ opinion ẹ̀, kí n bí mo ṣe ń sọ̀rọ̀ nsìn, tí mò ń sọ opinion mi nípa Lizzy yìí báyìí, kẹlòmíì bá jáde tí wò bá like Lizzy, sọ tiẹ̀, má sọ, má dárúkọ mi. Ẹ pé bẹ́ẹ̀ níbi ìpẹ́lẹ́ ṣàdúrà ẹ sọ wípé Lizzy ló ga jù nínú ayé. Mo sọ, òun ló ga jù nínú ayé. Bẹ́ẹ̀ ni lílé Lizzy ẹbí ìpẹ́lẹ́ ṣàdúrà ẹ sọ wípé wọ́n kọ́wọ́ bọnú ẹ, àwọn tó bú Lizzy, wọ́n kọ́wọ́ bọnú gbà tí Lizzy gbé fún wọn. Mo sọ, sọ títí ẹ. When you start talking about somebody, o fẹ́ sọ̀rọ̀ nípa Láàfin ní báyìí ni Lizzy ṣe sọ, báyìí ni Lizzy ṣe sọ, fracas ló ṣe yẹn. Fracas ló grand up wo ni Lizzy tó gbogbo wọn mú. Ẹ lọ wo gbogbo fíìmù tí Lizzy ṣe, even ebi tó ti ṣe dìdìrì tó ti ṣe báyìí yẹn, kò sí nínú gbogbo fíìmù tí Lizzy ṣe tó bá gbé fún lẹ́ẹ̀kan, máa gbé fún ẹlẹ́ẹ̀mẹ́ta ni. Ọmọ tẹnu ẹ̀ mú ṣe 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 òun ni Lizzy. I'm sure ńgbà tí Lizzy mú ọyàn ìyá ẹ̀ máa sọ pé ẹnu ẹ̀ mú ju ẹnu ẹ̀ mú gan. Tí Lizzy bá jẹ́ ọkùnrin tó bá de yín mọ́ ọyàn obìnrin ni, gbogbo orí nipple yẹn ni ó bò tòrótòró. Ẹnu ẹ̀ mú gbogbo ṣe ṣe. So fracas ní pé somebody said something, ìwọ gbé. Somebody said something, tí tówe bá jọ tèmi tí mo sọ̀rọ̀, ó yá, fracas náà nìyẹn. Tó ń sọ̀rọ̀ lówe lówe, fracas nìyẹn. Ṣùgbọ́n a sọ̀rọ̀ nípa Portable, a sọ̀rọ̀ nípa Dami tó ní à ó sọ̀rọ̀ nípa Láàfin, kò sọ báyìí nípa Láàfin, fracas ló ń ṣe. Tí ò bá sọ̀rọ̀ nípa Láàfin dáadáa, ìwọ túbẹ̀ yẹn ṣe fúnra rẹ̀, má dárúkọ ẹ̀ sí, má dárúkọ ẹ̀ sí. Gbogbo yín lẹ̀ ń ṣe fracas, gbogbo ẹ̀yin blogger òṣì, blogger ìranù, gbogbo yín lẹ̀ ń ṣe fracas. Ó ṣáà ti ní 60K views. Ṣé yẹn wá ó translate sórí page ẹ? Kò translate sórí page ẹ, kò translate sórí page ẹ. Ìbùkún Ọlọ́run ló mú nílà láì ní làálàá nínú. Ẹlòmíì ó ní 1 million followers, kò ní nǹkan kan, kò ní anything. Eré lọmọ pẹ́lá yẹn ń ṣe.
Òun àti Jadorita, àbí wọ́n ṣe fracas tó ṣoríire, tó wá, ó wà London presently nísìnyí, tó ń ṣe. Kò dìgbà tẹ́ bá ṣe fracas kẹ́ tó grow page yín. Lizzy lọmọ ológo. Ẹ fẹ́ lò nínú ògo ẹ. Téèyàn bá fẹ́ lò nínú ògo ènìyàn tó ò dẹ̀ lò lọ́nà àìtọ́, ẹni yẹn, ògo tí ó tí wọ́n yìí ní tó sì rò pé kéré yẹn, Ọlọ́run á fún ẹni yẹn, á tún fi mọ́, á tún fi fún ògo ẹni tí wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́ yẹn, torí pé olófo nìwọ tó fẹ́ bà ògo ológo jẹ́. Kò séèyàn kankan tó lè léèyàn kankan kúrò lórí ìkànnì. In as much as you have your phone, tó dẹ̀ ń ra data ẹ, tó dẹ̀ ń dúró sí space kan tó ń sọ̀rọ̀. Lizzy ló ní, òun ló ní data ẹ̀, ẹ̀ bá ra data. Òun ló ní fóònù ẹ̀, ẹ̀ bá ra fóònù ẹ̀. Òun ló ní shopping mall ẹ̀, òun ló ní shopping mall ẹ̀ tó kọ́ sí orí 6 acres, orí 1 acre tó jẹ́ six plots. Òun ló ní ṣọ́ọ̀pù ẹ̀, Ọba Small yẹn, orí 1 acre tó jẹ́ six plots ló kọ́ sí. Iwájú ẹ̀ lásán tó fi ṣe parking space. Mo sọ fún Lizzy náà, mo ní Lizzy, iwájú ẹ̀ lásán gan, three plots ní. Tó dẹ̀ ṣe kílẹ̀ náà máa ń ṣe sílé yẹn, tó ń ṣe sílẹ̀ lẹ́ẹ̀lẹ́ yẹn, tó ṣe sí throughout. Kí ló dé? Ẹ má dákẹ́ o. Tẹ́ ẹ bá dákẹ́, gbogbo bí tẹ́ ẹ bá ti, anybody nínú yín, tẹ́ ẹ bá dákẹ́, ẹ ní ṣoríire ní 2025. Tẹ́ ẹ bá dákẹ́ lórí ọ̀rọ̀ Lizzy, ta ló ní kẹ́ má sọ lọ? Ta ló ní kẹ́ má sọ lọ? Ẹ má sọ̀rọ̀ ẹ lọ, torí pé kí ni Ọlọ́run fi ń ra ògo fún ni. Ó ti yọ́ tán, ó ti yọ́ tán bí àbẹ́là. Ẹ̀yin lẹ yọ́ tán lórí ọ̀rọ̀ lọ́rọ̀, torí pé ẹ̀ ní yé lọ sórí page. Bó bá ṣe 5 hours ló fi ṣe show, 5 hours yẹn náà lẹ máa wà lórí page ẹ̀, tẹ máa máa gbọ́ ohun tó ń sọ. Ó torí pé ó nà yín ní búlálà, ó nà yín ní búlálà. Ẹ máa ní kéèyàn kan dákẹ́. Ta ni yín? Bọ́lẹ̀ ti wá tẹ́ ló kù lọ́rùn, bó ló fẹ́ dákẹ́ sí? Èyí tó wà ní Dublin dákẹ́, èyí tó wà ní UK dákẹ́, èyí tó wà ní Amẹ́ríkà dákẹ́. Ẹni kò dákẹ́, ta ni yín náà? Ẹ ẹ ó lose fan. Tá sọ fún yín pé ó lose fan? Bó bá lose fan nǹkan, tí ò bá ti lose Ọlọ́run. Interlocking skylolo, interlocking gidi, kì í ṣe fake interlocking tó ń ṣe, tó máa máa gbé nǹkan sí, tó máa rẹ, tó máa máa fi ṣe design sórí ẹ̀. Real interlocking. Àwọn tẹ́mi bá tò pọ̀ nìyẹn o. Àwọn tí mo bá tò pọ̀ nìyẹn. Mo ń lọ nẹ́ẹ̀sì à ń sìn ẹ. Nígbà tí mo ti ẹ̀rọ ọmọ alálùbáríkà ń bẹ̀ tó ń jẹ Chinese yẹn, inú ń bí mi, torí pé èmi gan fẹ́ jẹ Chinese. Ọmọ alálùbáríkà, ó jẹ Chinese, ó fún mi jẹ ọ̀ní lighter mood ni, but kò lè dákẹ́. Gbogbo yín pátá, àfi tí ò bá rí ṣóò yín ni ò ní dá yín lóhùn. Àtẹ̀yìn tẹ̀ ń ṣe pepper dem gang pátá ló máa dá lóhùn. Ẹ̀yin lẹ bara data ni, ẹ̀yin lẹ ní fóònù ẹ̀ ni, ẹ̀yin lẹ ní space ibi tó ti ń ṣe ṣóò ni. Ẹ ti yọ tán bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ yọ tán, tẹ́ wú bàǹtù, tẹ́ wú bàǹtù bíi wúlé bàǹtù, tẹ́ wú, tẹ́ ẹ̀ yọ tán, tẹ́ wú bàǹtù bàǹtù, arí yín bẹ́ẹ̀ ṣe rí. Ẹ̀yin wo lẹ yọ tán? Ẹ̀yin gan lẹ yọ tán. Àbá ìbáwọn jà, wọ́n ń bínú. Àwa ò sọ̀rọ̀ ìkà sẹ́nikẹ́ni. Ẹ̀yin yẹn gan, àwọn tí ẹ̀yin tí Lizzy ò bá jà, tẹ̀ ń bínú ẹ̀, ẹ̀yin lẹ̀ ń yọ́ bí àbẹ́là. Ẹ̀yin ni fibroid ń gba ikùn yín, ẹ̀yin ni cancer jẹ gbogbo mùdùmùdù àyà yín, ẹ̀yin lẹ̀ ń la hypertension, ẹ̀yin lẹ̀ ń mu fẹ́sìkì, lẹ̀ ń mu paracetamol lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Kí ni kó dákẹ́? Kó dákẹ́ fún kíni? Ta ni yín? Ẹ̀yin fans òfòwò lẹ já kúrò lẹ́yìn ẹ̀, tẹ́ rò pé nígbà tó gba 1 million, tó gba 1 million page ẹ̀ lọ́wọ́ ẹ̀, ṣé kìí ṣe àwọn tó ń wò náà ló sì pàpà ń wò ó ni? Chinese jẹ burú o. Gaddafi, má bínú. Mo bank, how are you? Gbogbo yín ibà tún gbọ́ kí ọkọ má wá sórí péjì mi, kí ọkọ má pè mí, Lizzy, ẹ sọ fún kó máa ní sùúrù. Sùúrù wo ni? Ẹ̀yin ò ṣe ní sùúrù. Mẹ́tì ẹ ẹ̀kọ́ lígẹ̀ ṣe bú ẹ lánàá, ìwọ ṣe sọ tiẹ̀ padà. Tenant tẹjọ́ ń gbélé, ó ṣe bú ẹ tí wọ́n ṣe bú tiẹ̀ padà. Gbogbo ohun tẹ̀yin ń ṣe nínú closet yín, inú ṣọ́ọ̀bù ẹ̀ ló ti ń ṣe, ń tajà ẹ̀ lọ ni. Ẹ̀yin náà ló máa fi tajà. Ẹ̀bẹ́ yìí náà fẹ́ fi tajà ni. Ẹ̀bẹ́ yìí náà fẹ́ fi tajà ni.